Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run á gbé ọ ga fún àkókò yìí, èyí tí ìwọ Ọlọ́run fún wa láti wá tọ̀ wá. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìwọ Jésù lórí ayé wa gbogbo. A yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. A yìn lógo fún ẹwà rẹ. A gbé ọ ga fún iṣẹ́ ọ̀tun ìwọ Ọlọ́run lórí ayé wa. A yìn ọ́ fún iṣẹ́ agbára. A yìn ọ́ fún iṣẹ́ ògo. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tagbára la gbéga lọ́wọ́ báyìí fún ohun ńlá tó ti pinnu pé ó ṣe inú ayé ẹnìkankan, fún àrà ńlá tó sọ pé ó fi ayé ẹnìkankan dá, fún ohun ògo tó sọ pé ìwọ Ọlọ́run yóò ṣe. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, gba ìyìn. Olúwa, ìwọ la gbéga lọ́wọ́ báyìí fún iṣẹ́ rẹ, bàbá. Fi iṣẹ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá, a gbó ojú wa sókè sí ìwọ Ọlọ́run fún ìrànlọ́wọ́ ńlá, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè. A gbójú wa sókè sí ìwọ Ọlọ́run fún ohun ọ̀tun. A gbójú wa sókè sí ìwọ Ọlọ́run fún ìyanu ńlá. A gbójú wa sókè sí ìwọ Ọlọ́run fún ohun ńlá tí ìwọ Ọlọ́run yóò ṣe. Ẹni mọ Ísírẹ́lì, gbọ́ ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, gbà yìn. Bàbá, ìwọ la tọ̀ wá járí ọ. Bàbá, ìwọ la gbójú wa sókè sí, fara rẹ hàn. Jẹ́wọ́ agbára rẹ, bàbá. Jẹ́ kí gbogbo ọkàn tó ké pè ọ́ ní àṣálẹ́ yìí kó rí ọ. Jẹ́ kí gbogbo ọkàn tó wọ́ ọ wá lórúkọ Jésù kan bá ọ pàdé. Ní ìparí ohun gbogbo, gbogbo ògo àti ọlá yóò sì jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àwọn Ọlọ́run fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá èyí tó ṣe fún ọ. Fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ààbò ńlá, fọwọ́ agbára ńlá, fọwọ́ ògo, fọwọ́ ìyìn, fọwọ́ agbára rẹ lórí ayé wa. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ kó dúpẹ́ fún ẹni tó gbà ọ́ lọ́wọ́ ikú, tó gbà ọ́ lọ́wọ́ àrùn gbogbo. Ọba tí ò jẹ́ kó gun ayé borí rẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ rẹ̀ lẹ́sẹ̀. Ẹni mọ Ísírẹ́lì, ó mà ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé mi, fún iṣẹ́ rẹ lórí ayé ọmọ mi, fún iṣẹ́ rẹ lórí ilé mi gbogbo, fún iṣẹ́ rẹ ní ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. A yìn ọ́ fún ògo ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ẹwà rẹ. A yìn ọ́ fún orúkọ rẹ. Somebody begin to thank him. Begin to exalt him. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ ká mọ rírì oore rẹ̀ sẹ́ lórí ọ̀nà gbogbo. The Lord that is there for us. The Lord that is there with us. The Lord that is there with you. The Lord that is for you. Ọba tó dúró tì ọ́. Ọba tí ò jẹ́ kí ipa ayé ká ọ. Let's lift our voice and give that glory to God. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì, wọ́n tó pọ̀ nípa àti agbára. Ẹni mọ Ísírẹ́lì, wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ ibi ààbò fún wa. Wọ́n tó jẹ́ ibi ìrànlọ́wọ́ fún wa. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù, a yìn ọ́. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ gbogbo. A yìn ọ́ fún àánú gbogbo. A yìn ọ́ fún ìgbàlà rẹ gbogbo. Jésù mà ṣe é. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Jésù yìí ga.
Ẹni mọ Ísírẹ́lì, o ṣé o. Bàbá mi, mo ṣé o. Ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà. Ìwọ nìyẹ. O ṣé o, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. O ṣé o, Mẹ́sáyà. Ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sáyà. Ìwọ bàbá, ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sáyà. Ìyìn yẹ ọ́, ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sáyà. O ṣé bàbá, abániṣe òde ọ̀run ńlá, akóniyọ. O ṣé bàbá, adúró tẹni láyé. O ṣé, o ṣé o, Ọlọ́run ìmọ́lẹ̀, alágbára gíga. O ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. O ṣé Jésù fún oore rẹ sẹ́. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. O ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá yìí. Lift your voice and give God the praise. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Jésù o ṣé o. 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 Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Àmọ́pẹ́ wá ní àmọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, àmọ́pẹ́ wá wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, abániṣe òde ọ̀run, bàbá mi. Abániṣe Ọlọ́run ìmọ́lẹ̀. Ọba tó lágbára lórí ohun gbogbo sẹ́. Abániṣe Ọlọ́run wa. Ìwọ lọpẹ́ tọ́ sí, ìwọ ni yíyẹ o, Olúwa. Bàbá, àmọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, àmọ́pẹ́ wá wá. Ẹ ṣé o.
Ṣé o, Olúwa, amọ̀pẹ́ wá wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ó yá, fọpẹ́ fún Olódùmarè bàbá mi. Kábíyèsí tó ṣòun gbogbo lóhun gbogbo. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Asọ̀rọ̀máyẹ̀, Ọlọ́run ńlá. Ó ṣé, ó ṣé, ó ṣé, Olódùmarè. Dúpẹ́. Ó pẹ́ fọpẹ́ fún sẹ́, ó ń fẹ́ ọpẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, kó ṣe. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice, give the Lord the praise. He's Almighty God. Alágbára nìyá. Ó dáàbò bò ọ́, ó pa ọ́ mọ́ ní gbogbo ọ̀nà. Ó dá ọ sí, ó ṣèyanu lórí ọmọ. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Abániṣe òde ọ̀run ni. Dúpẹ́ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Akóniyọ ni. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ó ṣe, Olódùmarè alágbára gíga. Àmọ́pẹ́ wá síwájú rẹ̀. Mérìírí o, irú Ọlọ́run yìí o. Mérìírí o, olóore àgbàyanu. Mérìírí o, irú Ọlọ́run yìí o. Mérìírí o, olóore àgbàyanu. Tó ṣe ohun tí mo fẹ́ gbà tí mo béèrè. Mérìírí o, olóore àgbàyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sí, tó pa ọ́ mọ́sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe ìyanu ayé ẹ̀. Lẹ́ kó fi ògo fún Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà ní Ọlọ́run ti ṣe lórí ayé rẹ. Ní gbogbo ọ̀nà ní Ọlọ́run ti ṣe lórí ayé ọmọ rẹ. Can you lift your voice and just give that praise to God wherever you are? Ó ń fi ọpẹ́ what God needs from us when we are coming to Him, that you should look into your life and see what He has done for you. Kì í ṣe àròyé wa nìkan ló fẹ́ gbọ́. Bí kò yẹ pé Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun fún ètò tó tiẹ̀ ní, for the plan that He has for you. Fún ètò tó nínú ayé wa, tó ní lórí ayé ọmọ gbogbo. Even though His plan has not yet been revealed to us, ètò rẹ̀ gẹ́gẹ́ kò tí ì fi hàn wá tó. He's coming on it. Ó ń bá ètò lọ́nú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun fún ètò tó ní fún mi. Lord, I thank you, Lord, for your plan concerning me. Olúwa, mo yàn ọ́ fún ètò tó ní fún ayé mi. Ìwọ tí ó fún mi ní ìgbẹ̀yìn tó dára.
Ìwọ tí ó fún ayé mi ní ìgbẹ̀yìn tó dára. Ìwọ tí ó fún ọ̀nà mi ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ó máa ṣeun. Olúwa ó máa ṣeun. Olúwa ó máa ṣeun. Olúwa ó máa ṣeun. Olúwa, mo yìn ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Ẹ̀mí má dáríjì. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ kò porúkọ Jésù dáadáa. Wọ́n tó pọ̀ nípa tágbára. All my sins, oh God, ask him to forgive you. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, tí a bá mo ti ṣẹ̀ sí ọ, èyí tẹ́mi mọ̀ kí mo ṣẹ̀. You must acknowledge your sin before the Lord. Before any forgiveness, you have to acknowledge your sins. Èèyàn láti máa rẹ̀ gẹ́gẹ́ bí rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀. Ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣídéjì. Olúwa, dáríjì mi kọ́. You must agree. Is that thing is a sin? Ṣé ẹ̀ṣẹ̀ nìyẹn? Ah, Olúwa, ẹ̀ṣẹ̀ ni ó. Ah, ṣé ẹ̀ṣẹ̀ ni ó ti ìgbádùn ni? Ah, forgiveness. Ṣé ẹ̀ṣẹ̀ nínú gbogbo èèyàn máa ń ṣe, kò ń ṣe mí nìkan ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni? Wọ́n bí mi sínú ẹ̀ ní wo ó kékeré ló ṣe rí. Tó bá rí ti mọ́mì mi, ti mọ́mì mi jù yẹn lọ. Tí ò bá tí gba ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀, kò sí ìdáríjì. Ẹlẹ́ṣẹ̀ láti mara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀. You must acknowledge yourself before the Lord before any forgiveness can happen in our life. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ ní ọ̀rọ̀ ṣe, mo ṣẹ̀ sí ọ. Ìkàdándàdà màkó tó yàrá mi fẹ́ kí n ṣe orúkọ Jésù dáadáa. Mi nífẹ̀ẹ́ tó. Ó yá, ó yá, ó yá. Mi ìdáríjì ọmọ ẹnìkejì mi tó. Somebody tell the Lord, "Daddy, I have sinned against you. Olúwa, dáríjì mi." Ask him gbogbo ohun tí ọ̀tá ń lò. All my sin that Satan is using against me. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí Sátánì ń lò níwájú Olúwa láti dá ayé wa lẹ́jọ́. Àìlìmàkó paropata. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò, èyí tó mú bá Olúwa láti dá ayé wa lẹ́kun. Nẹtẹ́lì màkó pradakaba. Bí orúkọ Jésù bí tẹ́ wà, ẹ̀ má dáríjì. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn fọhùn fún ayé mi. Let there be forgiveness for my life. Let there be forgiveness. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Wẹ gbogbo àbàwọ́n mi nù. Tell him to wash away your sin and purify your heart for him. Olúwa, wẹ gbogbo àbàwọ́n mi nù. Jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi gbogbo ìkòtòlí màkàpáyàbà létolùmọ̀kóṣù tó lébò before you be washed away. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ̀, Olúwa, parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ní àwẹ̀ mọ́. Sọ mí tiẹ̀, sọ mí di tiẹ̀. Somebody pray. Pé Jésù dára, pé kí Ọlọ́run kó sọ ọ́ di tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọ mí di tiẹ̀. Ẹ̀mí rẹ kó jọba nù mí. Pé orúkọ Jésù dára, kẹ́ ẹ̀mí Ọlọ́run kó wá jọba nínú ayé rẹ. Mo orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ilé mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ọkàn mi. Yíkàyà màmú soto yaba. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Tell the Spirit of God to come to fill your heart. Pé kí ẹ̀mí Ọlọ́run alààyè kó wá jọba, wá jọba nù mi, wá jọba. Orúkọ, ask the Lord. Mẹsótótótótótótó màsótótó yẹ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá jọba nínú ayé mi, Jésù, wá, wá jọba, wá jọba lórí iṣẹ́ mi, Jésù, wá, wá jọba. Sọ fún Ọlọ́run, wá jọba lórí ilé mi, Jésù, wá, wá jọba. Ó yá, kó wá jọba, wá jọba, bàbá o, sórí ilé mi, Jésù, wá, wá jọba, wá jọba, ẹ̀mí mímọ́, wá jọba nínú ayé mi, Sọ̀kalẹ̀. Wá jọba sórí ilé mi, Jésù gbà. Wá jọba, wá ṣèjọba rẹ, óyá óyá o, wá jọba nínú iṣẹ́ mi, Jésù wá. Wá jọba, óyá o, bá pè kó sọ̀kalẹ̀. Wá jọba sórí ilé mi, Jésù wá. Wá jọba, ó yá, sọ fún Ọlọ́run. Wá jọba sórí ilé mi, Jésù wá. Wá jọba. Ẹ porúkọ Jésù, porúkọ Jésù pé kó sọ̀kalẹ̀ wá. Olúwa wá jọba nínú ayé mi. Come down, come and reign in my life. Porúkọ Jésù, gbogbo ìjọba àṣetì yẹn kó dópin lónìí. Gbogbo ìjọba àmúbọ́ kó dópin lónìí. Gbogbo alágbára tí ń da ayé rẹ ríboríbo, èyí tí ò jẹ́ kó ní èso rere jáde. Orúkọ Jésù, Olúwa wá jọba. Orúkọ Jésù, kó wá gba ipò rẹ̀ nú ayé rẹ lónìí. Olúwa wá gba ipò rẹ̀ nú ọkàn mi, wá gbà nú ayé mi, wá gbà nú ilé mi. Can you pray that Jehovah God to come in his power? Olúwa dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Tell him to come in his power. Olúwa sọ̀kalẹ̀ wá, wá gba ìjọba rẹ̀. Ìntàyánà màkópẹ̀rú pàtàyàbò. Orúkọ Jésù, gbogbo tí mú ìtìjú àtẹ̀gàn wá, ó na kó jáde nínú ayé rẹ sẹ́. Gbogbo tí mú ìtìjú àtẹ̀ṣẹ̀ wá, ìkànnánà màkóparúpàtà, kó kú ònú ayé rẹ lónìí. Mo ní kí Jésù wá jọba. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá wa jọba. Mo ní Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Sọ fún bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ó yá, sọ fún Jésù kó máa bọ̀. Ọwọ́ àṣetì kó jáde. Tell him to come to reign. Ó yá, máa bọ̀ lórí ayé gbogbo, lẹ́nu iṣẹ́ o, ní gbogbo ọ̀nà gbogbo, ní gbogbo ayé àwọn èèyàn yìí. Olódùmarè, bàbá wa jọba o, Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Ó yá, pé Jésù, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ìjọba àṣeyọrí, ìjọba ìbùkún, gbogbo ìjọba tí ó lé gbogbo ìṣèlú kó sọ̀kalẹ̀ lọ́wọ́ báyìí nínú ayé àwọn èèyàn yóò. Olódùmarè o, bàbá o, bàbá wá jọba o, Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Kábíyèsí, ó yá o, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọ. Óyá óyá, ìjọba rẹ lè lórúkọ Jésù. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Ó yá, pé Jésù lọ́wọ́lọ́wọ́. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá. Ó yá, sọ̀kalẹ̀ wá nínú agbára. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ó yá ó yá, ìjọba rẹ lèmi lórúkọ Jésù. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ó yá ó yá, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ẹ porúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá, wá ṣèjọba rẹ nú ayé mi. Olúwa wá ṣèjọba nú ayé àwọn ọmọ mi. Gbà mí lọ́wọ́ ìjọba mú ayé ẹni lẹ́rú. Gbà mí lọ́wọ́ ìjọba mú ayé ẹni sìn.
Gba ayé mi lọ́wọ́ ìjọba gbèsè. Gba ayé mi lọ́wọ́ ìjọba ẹ̀gàn. Jésù wá jọba. Tell him to come to reign in your life and deliver your life from that kingdom of failure. Kó gbà ọ́ lọ́jọ́, kó gbà ọ́ lọ́jọ́ ìjọba ẹ̀gàn, ìjọba ìtìjú. Ìkònòmọ̀kọ́ pàrọ̀ bàtàyàbà. Àmọ́ àwọn pọ̀ orúkọ Jésù níbi tó wà. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba nú ayé mi. Mọ̀tọ́lì màkọ́ pàrọ̀ pàtẹ́lẹ̀bọ̀. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba lórí iṣẹ́ mi. Ó yá, ó yá, màmá ń bọ́ ló wà. In the name of Jesus. Lórúkọ Jésù. Olúwa wá jọba nínú ayé mi ni. Olúwa wá jọba nínú ayé ọmọ mi ni. Olúwa jọba nínú ilé mi ni. Ìjọba rẹ mò ń fẹ́. Maso parabata. Ask the Lord in the name of Jesus to come to reign in your life. In the name of Jesus. Lift your voice to God. Orúkọ Jésù pé kí Jésù wá jọba, kó gbẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn, kó gbẹ̀ lọ́wọ́ ìjọba mú ayé ẹni lẹ́rú. The Lord Jehovah God to come to deliver you from that kingdom of failure, from that kingdom of disappointment. In the name of Jesus. Orúkọ Jésù, God deliver me. Gbà mí lọ́wọ́ ìjọba yìí. Tú mi sílẹ̀ lọ́wọ́ ìjọba tí ń bá ayé mi jà. That kingdom that is fighting your life. Ìjọba gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Call the name of Jesus. The Lord will deliver you from the kingdom that your life has been sold to. Ìjọba tán sa tán ta ayé rẹ sí. Ìjọba Pharaoh, that kingdom of Pharaoh put the children of Israel in slavery. Ó mú wọn sìn ní. Ó mú wọn ṣiṣẹ́ láì rí èrè. Ó ń gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn ni. Ìjọba Pharaoh kò jẹ́ kí ayé wọn, kò fẹ́ kán jẹ́ èèyàn. That you don't want them to be somebody in life. Many life in under that kingdom. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà lọ́wọ́ ìjọba bẹ́ẹ̀. Ìjọba àṣedànù. Ìjọba tí ò fẹ́ kíyàn gbé orí òkè. Ìjọba tí ò fẹ́ kíyàn ní ohun gbogbo. Bẹ́ẹ̀ kò pọ̀ orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì. Olúwa, gbà mí lọ́wọ́ ìjọba tí mú ayé mi sìn. Lord, deliver me from that kingdom. That kingdom that is tormenting my life. That kingdom that is enslaving me. Gbogbo ìjọba tó ní kí n máa ṣe dànù. That he just want you to walk and throw it away. That kingdom that not favor you. That your life have been under it. Tí ayé rẹ ti wà lábẹ́. Ẹ gbé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìjọba yìí sọnù lónìí. Ìjọba yìí sọ agbára nù. Let Jehovah God destroy this kingdom over your life. Let Jehovah God destroy this kingdom in your marriage. Let Jehovah God destroy this kingdom in your family. K'Olúwa kó bà ìjọba náà jẹ́. To destroy that kingdom that be enslaving your life, that be enslaving your dream, that say no to your success, that say no to your moving forward, that say no to your blessing. Gbogbo ìjọba tó sọ pé tí pé àṣeyọrí jìnnà sí mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Can you lift your voice and pray? Ìjọba náà bàjẹ́. Ìjọba yìí sọ agbára nù. Let this kingdom lose its power, lose its authority over you. Ní orúkọ Jésù, ìwọ ìjọba yìí di asán lónìí. Ìwọ ìjọba amúnisìn, ìwọ ìjọba amúnilẹ́rú, ní orúkọ Jésù, ìjọba sọ ayé ẹni sí gbèsè. Ikọ̀ yànnà màkàtàyà. In Jesus' name we pray. I want you to lift your voice and tell the Lord, Lord, deliver my life from that kingdom. Life cannot experience liberty except you come out of it. Èèyàn lè ní òmìnira àgbà tó bá jáde lọ́wọ́ ogun o. Ogun rẹ lónìí kó parí lónìí. Let your battle come to an end. Ìyanu ò lè ṣẹlẹ̀ àgbà tíyàn bá kò lọ́wọ́ alágbára yẹn. Nothing will happen except your life come out of that strong man. Òun bẹ́ẹ̀ sọ pé ta ló wọlé alágbára lọ? Ta ló fẹ́ kó alágbára lógun? Except you first destroy the power of the strong man. And the power of the strong man cannot be destroyed by your own power. Can only be destroyed by God Himself. And that's what you are doing for divine intervention of God to intervene concerning your life. Ẹ pe orúkọ Jésù. Ìwà ayé mi kò lọ́wọ́ ìjọba yìí.
Ó ti pẹ́ tó ti fẹ́mi ṣẹrú tó. Ayé ọmọ mi kú òun bẹ̀. Ó ti pẹ́ tó ti dààmú ọmọ mi tó. Ayé mi kú lábẹ́ ìjọba yìí, lábẹ́ ìjọba gbèsè, lábẹ́ ìjọba ẹ̀gàn, ní orúkọ Jésù, lábẹ́ ìjọba àmúbọ́ èyí tí a ju ayé mi sí, èyí tá a ju ìran mi sí, èyí tá a ju ayé ọmọ mi sí, ní orúkọ Jésù. Ó yá, ìwọ ayé mi, jáde síta. Can you lift your voice and pray that your life to come out of that kingdom, that kingdom of failure that have hold your dream? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo èèyàn gbogbo tẹ wọnú àdúrà wa, ẹ kúrò lábẹ́ ìjọba yẹn ní orúkọ Jésù. Come out of that kingdom that have been enslaving your life. Masoto totolikaba. Come out of that kingdom of that failure. Ní orúkọ Jésù, ẹ kúrò lọ́ba ìjọba yẹn. Gbogbo ìjọba tí ń yíre dànù mọ́ lọ́wọ́ máa ta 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 ta. Gbogbo ìjọba tí ò fẹ́ kẹ́ ráàánú gbà, gbogbo ìjọba tí ò fẹ́ kẹ́ gbórí òkè sẹ́, ní orúkọ Jésù, ayé yín kó kú o. Gbogbo iṣẹ́ alágbára, gbogbo iṣẹ́ ìkàwé ènìyàn, ní orúkọ Jésù, kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kádúrà mi gbà, Olúwa, jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí gbà. I want you to begin to pray. Mo ní jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Ọmọ rẹ ò ní sọnù, ọmọ obìnrin kan tó bí. Ọmọ rẹ ò ní sọnù, ọmọ obìnrin kan tó bí sẹ́ kò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Ó yá, ó yá, màmá yìí, mò ń bọ̀ wí o. Ọmọbìnrin rẹ kò ní sọnù. Ọmọbìnrin kan tó bí sẹ́ kò ní sọnù láyé. Jésù, jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Kọ́lọ́run gbogbo àdúrà rẹ mò ń wí. Let Jehovah God answer your prayers. Àdúrà rẹ kó gbà níwájú Ọlọ́run. O ò ní gbàgbànú àdúrà níwájú Olúwa o. Jésù. Gbogbo ibi gbogbo, kọ́lọ́run kó yí dànù níwájú rẹ o. Gbogbo ibi gbogbo, kọ́lọ́run kó yí dànù níwájú rẹ o. Let Jehovah God throw every evil away from your life. Gbogbo ibi ọ̀tá kó di asán. Gbogbo ibi ẹni òkùnkùn kó dasán. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Gbogbo ibi ọ̀tá kó dasán. Eliama kó pradagaba. Gbogbo ibi ẹni òkùnkùn kó dasán. Ohun ìní rẹ ò ní sọnù. Kò ní kọ́ Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ ni mò ń wíṣẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá ni kó dasán. Jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Jẹ́ kádùrà mi gbà, Olúwa.
Má fi ọ́ fi fọ́ ọ̀tá sẹ́. Bàbá, jẹ́ kádùrá mi gbà. Olúwa, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí. Jẹ́ kádùrá mi gbà. Olúwa. Gbogbo ìpinnu gbogbo òkùnkùn lórí ọmọbìnrin, mo fi ẹ̀jẹ̀ Jésù ra ẹni yẹn padà. Every evil plans over every daughters, Lord, lórí ọmọbìnrin gbogbo, gbogbo ìpinnu ẹni bí pátápátá, gbogbo ẹni tó fẹ́ sọ ayọ̀ rẹ di òfo mọ́ ọ lọ́wọ́ lójú rẹ yìí, ní orúkọ Jésù, ìmọ̀ yìí kó di asán. Ẹnì kà tí gbé ọwọ́ ìkà yìí, Olúwa, jẹ́ kó fi ọwọ́ yìí nara rẹ̀. Olúwa, dá ọwọ́ yìí padà. Gbogbo ọwọ́ tí ọ̀tá bá gbé sókè láti na ayé ẹ, every evil hand that enemy have lifted up to beat your life down, ọwọ́ náà, lórúkọ Jésù, kó padà. Ní orúkọ gbogbo ọwọ́ tí ọ̀tá gbé sókè láti fi nà ọ́, every evil hand, torí pé ó sátọ̀ Olúwa wá, torí pé ó wo Ọlọ́run fún ààbò ńlá lórí ohun gbogbo ìní rẹ, gbogbo ọwọ́ ìkà ènìyàn kó padà ní orúkọ Jésù. Ọwọ́ ẹni bí kó padà. Ọwọ́ ẹni bí kó padà. Ọwọ́ ẹni bí kó padà. Ọwọ́ ìkà ènìyàn kó padà ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹni bí kó padà lọ́wọ́lọ́wọ́. Ayé yìí kó ní òmìnira. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá sọ fún Jésù. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Tọmọtọmọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayé kò gbúdọ̀ tún rí ẹmú bẹ́ẹ̀. Ibi ò gbúdọ̀ tún bọ́ bẹ́ẹ̀. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé bàbá. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé Jésù. Lọ́wọ́ mi tó tá sí ibi ò gbúdọ̀ tún bọ̀. Mo sá wọnú rẹ lọ. Ọwọ́ tó sá sí ibi ò gbúdọ̀ tún mú ayé rẹ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, mo sá tọ̀, mo sá wọnú rẹ lọ lónìí. Jehovah God, I run to you. Ìwọ àpáta ayérayé, ìwọ ibi ìsádi agbára ńlá. Mo sá wọnú ìwọ Ọlọ́run wá. Ó yá, gbà mí tilétilé, gbà mí tọmọtọmọ. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí képe Jésù mi tó wà. Ẹni mọ Ísírẹ́lì, mo sá wọnú rẹ báyìí. Ó yá, gbà mí tilé, gbà mí tọmọtọmọ. Bẹ́ẹ̀ kó pọ orúkọ Jésù. Olúwa, mo sá wọnú rẹ. Olúwa, mo sá wọnú rẹ. Olúwa, mo sá wọnú rẹ. Lord, I run into you, O God. Ikanana makoba robatayaba. Ikanomakusodoboko telebo. Ikanana mashinda yalaba. Orúkọ Jésù mi tó wà. Pé àpáta ayérayé bí sáde agbára ńlá. Mo sá wọnú rẹ lónìí. Ó yá, gbà mí tilétilé. Gbà mí tọmọtọmọ gbogbo. Ní orúkọ Jésù, I run to you. Mo sá wọ, you are my refuge, O God. I run to you. Mo sá tọ̀ wá. Gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bíbélì pé kò sí bó ṣe lè burú jù. Ó ní kì yóò ta ọ́ nù. He say he is not going to reject you. And ibi tó bá sá gbà tó bá sá ọ sọ́dọ̀ ẹ̀, you must know that he covers you. I want you to know that, I want you to let you know that there's a full assurance of your safety, of your protection in Christ. 100% assurance, guarantee. If he is your refuge, your place of strength, no evil, because he sees everything, he knows everything. Yóò mọ ibi tó yẹ kó yà sí, yóò sì mọ̀nà tó yẹ kó gbà láyé. Ẹ pe orúkọ Jésù.
Ọlọ́run, mo sá wọnú rẹ lónìí. I run to you. Olúwa, mo sá wọnú rẹ nítorí ayé mi, because of my life. Ibi ayé ò gbúdọ̀ bá mi o. Ipá ayé ò gbúdọ̀ ká mi. Gbogbo ìṣe òkùnkùn nínú ayé mi, every works of darkness in my life, gbogbo ìṣe ẹni bí ètò dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí tí ì bímọ láyé, ètò dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí tí ì rí oréré, gbogbo ìṣe ẹni bí tó ó ti gbìyànjú tó máa pè ní pé ìyànjú, ó ti gbìn nǹkan tá ń pè ní ìyànjú. You have put all your best, you have tried. Béèyàn ṣe yẹ kó ṣe, o ti ṣètò, ṣùgbọ́n agbára kan ní ò gbà ọ́ láyé tí òjò jọ. Agbára náà ni kó di asán níwájú Olúwa lónìí. Gbogbo agbára tí ò fẹ́ fi àyè gbà mí láti jẹ́ ohun tí ó yẹ kí n jẹ́ láyé, gbogbo ipá tí ò fẹ́ fàyè gbà mí láti ní ohun tó yẹ kí n ní láyé, that power that want to allow you to move forward, not to enjoy that thing that belongs to you, not to have things that is yours, láti ní ohun tó jẹ́ tiẹ̀, that power today, agbára náà ní kó di asán níwájú Olúwa lónìí. Olúwa, sọ agbára náà di asán. Agbára tí ń dààmú ìṣerere mi, that trouble your moving forward, that trouble your children, that trouble your life, that trouble your journey, agbára tí ń yọ ògo mi lẹ́nu. Ilé àkàlù mọ̀kọ́ pẹ̀rù pẹ̀tẹ́. Somebody pray that Lord Jehovah God to destroy such power, that Lord Jehovah God to put such power to shame. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó bà agbára náà jẹ́. Olúwa, kó jọ agbára náà di asán. Agbára tí ń dààmú ìṣerere ayé mi, agbára tí ń dààmú ògo mi, agbára tí ń dààmú ayé mi lónìí, èyí tí ò jẹ́ kí ògo bú jáde, èyí tí ò jẹ́ kí ẹwà fara, that power that is troubling you, that is troubling your life, that is troubling your dreams, that is troubling your children, ní orúkọ Jésù, agbára náà kó di asán. Agbára náà kó di asán. Olúwa, bà agbára náà jẹ́. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá kó já. Gbogbo ọ̀rọ̀ ẹni bí kò di asán lónìí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọlọ́run ṣàlùkọ́ ọmọlọ́run kò gbàdúrà. I want to pray. Ogun ilé tí ń jà mí kó di asán lónìí. That family battle in your life, let it be over. I'm talking to you. Mo ń bẹ́ sọ. Ogun ilé tí ń jà ayé mi, tí ń jà ògo mi lónìí, ogun náà kó di asán lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kó porúkọ Jésù. Ogun ilé tí ń jà ọ́, I'm talking to you. Mo ń bọ̀ sọ̀rọ̀ ni o. Mo ogun ta ò dédé ń já ni tí ìtìlé ò bá ṣílẹ̀kùn fún. Ogun ilé ló máa kọ́ ń ṣílẹ̀kùn fún ogun ìta. Ibi tí ogun ilé bọ́ ọdẹ lógun ìta mọ́lé lórí. Where, yes, ibi tí ogun ilé bá ọ dé ní ogun ìta tí ń mọ́lé lórí mọ́ ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ogun ilé tí ń ja ìrìn àjò mi. Fáráò Jósẹ́fù kò lè wà nílé Pọ́tífà bí kò ṣe pé aráalé rẹ̀ tà á bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ogun ilé tí ń ja ayé mi o. Àwọn ló mọ bó ṣe jẹ́, àwọn ló mọ orúkọ rẹ, àwọn ló mọ ìpè àwọn ìpilẹ̀ṣẹ̀ rẹ, àwọn ló mọ ibi tó wà. Irú ogun lẹ́sìn máa ń fi ogun léra wọn lọ́wọ́ ni. Every family battle hand over to each other. Tí nǹkan bá gbé débì kan, ẹ máa báṣẹ́ lọ lọ́wọ́ ẹ o. Ẹ má jò ṣe rere o, ẹ má jò dáa fún o. Ẹ má kò tí o nìkan ní kẹ́ bá mú, ẹ bá mú ìran rẹ̀ lẹ́rú ni. Ogun lè máa ń fi ọmọ hand over fúnra wọn ni. Ṣùgbọ́n sọ pé màmá tó ṣe mí yẹn ti lọ náà, ṣùgbọ́n kí ni yẹn sì ń ṣe mí gan? Because ogun lé wọn máa hand over ní Sátani. You always hand over. Ibi tá a parí iṣẹ́ dèrè àti lọ báyìí, kó má ṣe rere, kó má ní nǹkan kan, kó má rọpò, ẹ máa bá yòókù lọ fún wa. Ibùdó kéèyàn tiẹ̀ fara gbọgbá kó gbọ́rọ̀ gbọgbẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run bá gbẹ̀ ẹ́, ogun rẹ̀ yóò parẹ́ pátá. Ẹ pe orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà. Mi kò táyà máa kó parabàtẹ́ lọ sọ́ńdọ̀ bòkò ṣòkòtò yàgàbà wọ́n náà máa kó pẹ̀rẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Wọ́n tí orúkọ rẹ̀ bá bẹ̀rẹ̀ pẹ̀lú dí yẹn ní kàtà tó bá lè ní dínú fara kó gbàdúrà dáadáa. Làsọ́dẹ̀ màkàtà yàbá. Mo ti wọ ẹnìkan níwájú mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ayi masáìdá, ẹ kó gbàdúrà dáadáa ní orúkọ Jésù. Ìwọ ogunlé mo kọ́ ní àkàtà, wọlé níwájú mi lónìí. Ìwọ ogunlé, wọlé níwájú mi lónìí. Ìwọ ogunlé, wọlé ní ayé ọmọ mi.
Ní orúkọ Jésù, gbogbo ogun ilé tó ń túra rẹ̀ mú, every generation battle, every battle in the family that is troubling my life, gbogbo àwọn tó láwọn ò ní gbà pé kò jẹ́ èèyàn sẹ́, gbogbo májẹ̀mú ilé tí ò fẹ́ kó dìde, ogun ìran, ní orúkọ Jésù, ó yá fara yẹ kó gbàdúrà, kó di asán ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun ilé tí ń jà mí. Yìí kàyà màmá wọ́sà. Níbo ló fẹ́ sá sí? Níbo ló fẹ́ wọ̀? Wọ́n mọ̀ ọ́ ètàtà, wọ́n ń tọpinpin rẹ. They trace your life, they monitor you. La patayabo, they hand over to each other. Ìkẹnìlẹ̀ mọ̀kòtàyàbá, wọ́n fi ẹni ṣọ́ aṣọ ní ṣọ́. Ní orúkọ Jésù, ìwọ ogun lé ó yá tó wá láti lé bàbá, tó wá láti lé ìyá, ní orúkọ Jésù, ó yá di asán, di asán. I ask Lord to destroy that battle in your life. Ní orúkọ Jésù, kó di asán. Ìwọ ogun ilé tí ń jà mí, ìwọ ogun ilé tí ń jà ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Fún mi ní òmìnira lọ́wọ́ ogun mi. You have fought enough. Ó ti jà tó. Àkókò ìsinmi yẹ kó dé báyìí ni. Ó ti jà tó. Yes, you have been a battle enough. Àkókò ìrọ̀rùn yẹ kó wọlé tọ̀ wá ni. It's time for the Lord to give the peace to your life. Ó ti jà tó. Àkókò ìṣelógo ó yẹ kó wọlé wá ni. Time to glorify your life is now, is now. Ṣùgbọ́n kò ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù bí tó wà. Matoli makasata matoli makopẹrẹkẹtẹkẹpọ. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun lè padà, ìwọ ogun lè padà. Ìkàtọ̀ yàrá tó tó ta. Ṣé orúkọ kan jẹ́ Mọ́nìkẹ́? Ní orúkọ Jésù, ìwọ ogun lè padà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun lè pa lẹ́yìn mi. Ìkàdàyàbá sàtà nẹtẹtẹtẹlì makata mọ̀sọ́ndọ̀ bakutaya làpárà bàtàdàdìdà àìlì makura makaya kẹlì makitẹlì mokotoa liketoli bakata. Borúkọ Jésù, antatataya sọtọtọlibàtẹ. Borúkọ Jésù, ìwọ ogun lè pa lẹ́yìn mi. Gbàdúrà sẹ́ ìtẹ̀tẹ̀lẹ́bà lè pèrèndọ́tọ̀tọ̀lẹ́bà. Thank you, my Father. In Jesus' name we pray. Let the battle turn back today. Lord, give me victory over this. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí eléyìí. Mi gbọ́dọ̀ àyàgàn kú. Give me victory over this. Ẹ fún mi ní ìṣẹ́gun lélẹ́yìí. Mi gbọ́dọ̀ jẹ gbèsè láyé mi o. Mi gbọ́dọ̀ ṣaláìní. Ẹ fún mi ní ìṣẹ́gun over this. Fún mi ní ìṣẹ́gun. Give me victory over this. Over that failure that is troubling your life. Over that backwardness that is troubling your life. Over that sickness in your body. Àìsàn náà àgọ́ ara. Mo ṣe mo yẹn gbórúkọ bí ní Yorùbá Àjàyí Àdíjàt, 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 Àdíjàt. Gbàdúrà. Mo ń wò bá Àjàyí náà. Àdíjàt, Àdíjàt. Lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo ogun lẹ́kọ̀ọ́ padà lẹ́yìn mi lónìí. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayala mama mama, ayala mama mama, andalimoko baba. Àní gbàdúrà. Ogun lè padà lẹ́yìn mi ní orúkọ Jésù. Let every generation battle turn back from me. Ogun lè padà lẹ́yìn mi ní orúkọ Jésù. Padà nù rí ilé mi. Ìwọ tó fẹ́ bà mí láyọ̀ jẹ́ yìí, ìwọ ogun tó fẹ́ bà ayé mi, tó fẹ́ bà ayọ̀ mi láyọ̀, tó fẹ́ bà ayọ̀ mi jẹ́ yìí, padà lẹ́yìn mi. Iná Olúwa, ní orúkọ Jésù, ó yá sọ̀kalẹ̀. Iná Olúwa, fire of the Lord, consume that battle. Iná Olúwa, gbogbo ìgbésẹ̀ níbí, iná Olúwa kó jó. Iná wá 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 ò wá jó wọn run. Iná wá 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 ò wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 ò wá jó wọn run. Ó yá, gbàdúrà. Iná Wá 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 jó wọn run. Iná wá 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 ó wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 ó wá jó wọn run. Óyá óyá. Iná wá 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 jó wọn run. Ní àyíká àtàyídà mi o. Gbogbo ogun tí ń bẹ ní àyíká. Iná Olúwa kó mú. Iná wá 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 o wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o wá jó wọn. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ kí n rí ọmọ bí, wọ́n tó ń wọ́ ọmọ yẹn. Gbogbo tí ò fẹ́ kó rọ́kọ, wọ́n tó ń wọ́ ọkọ yẹn. Gbogbo tí ò fẹ́ kó ríṣẹ́, that you are looking for a job, that you are trusting God for a child. I don't know what you are believing God for, and that thing is robbing you of it. Kò yẹ pé Ọlọ́run ni ò fẹ́ fún ọ, ohun tó ń jà ọ́ ló lè ní kó o bá wí. It's not that God that don't want to give to you. Kì í ṣe Ọlọ́run ni ò fẹ́ fún ọ. Ogun tó lóun kò fẹ́ gbà ní. Ogun tó lóun ò ní yàn dání. Ẹ pe orúkọ Jésù pé iná Ọlọ́run sọ̀kalẹ̀. Olúwa rán iná ńlá sọ̀kalẹ̀ lónìí sí gbogbo tó ń dí ìṣerere ayé mi lọ́wọ́. Olúwa rán iná sọ̀kalẹ̀ lónìí sí ogun ajírégbé. Olúwa rán iná sọ̀kalẹ̀ lónìí sí ogun agbárédànù. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù mi tó wà. Iná Ọlọ́run, the fire of God. Iná Ọlọ́run, the fire of God. Consume every battle of my life. Gbogbo ogun tí ń jà mí run. Consume every battle of my children. Jó gbogbo ogun ayé àwọn ọmọ mi run. Consume every battle of my family. Jó gbogbo ogun ilé mi run. Consume every battle of my life. Jó gbogbo ogun ayé mi run. Ogun tí ò fẹ́ kí àlàáfíà wá. Eli anana mako papasaya. Eli mako soto lè mẹ́tẹ́lẹ́bọ̀. Bí orúkọ Jésù, iná Ọlọ́run jorun lónìí. Iná Ọlọ́run jorun lónìí. Ní orúkọ Jésù, ó dá kí ayé mi kó wọnú òmìnira lọ. Can you pray that your life must enter into liberty? Ó dá kí ọlẹ̀ ayé ọmọ yẹn sọ o. Ó dá kó orí tiẹ̀ bí láyé. You must carry your own child. You must prosper ìkàtàyàbà. Lẹ́tọ̀tọ̀lẹ̀ your life must know peace. Ó dá kí ayé rẹ kó mọ òmìnira yẹn. Ó dá kí ayé rẹ kó mọ òmìnira yẹn. Ó dá kí ògo Olúwa kó bú jáde. Ó dá kí ẹwà Ọlọ́run kó fara. Iná jó gbogbo ogun ayé mi run. Iná jó gbogbo ogun ilé mi run. Iná jó gbogbo ogun iṣẹ́ mi run. Ìkòtòlì màkàbàgàbà. Somebody pray. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ìyanu. Let me experience your power. Olúwa jẹ́ kí ayé mi kó rí ìdáǹdè. Let my life experience your liberty. Olúwa jẹ́ kí n rí ìyanu. Let my life experience your miracle. Let me Olúwa jẹ́ kí n rí ìdáǹdè. Èèyàn nínú lè rí ju báyìí lọ. Nínú àdúrà lèèyàn náà máa ti ń rí. I don't know anything else that you can find the liberty and that you can find the freedom. Olúwa jẹ́ kí n rí ìyanu. Let me experience a miracle. Olúwa jẹ́ kí ayé mi kó rí ìdáǹdè. Let me experience a liberty. Lọ́wọ́ rẹ ló wà, Jésù. Is in the hand of you. Lọ́wọ́ rẹ ló wà, ìwọ Jésù. Is in the hand of you, God. Ní ọwọ́ rẹ, ìwọ Jésù, ló wà. Ní kàtóyàn is in the hand of you, God. Lọ́wọ́ rẹ ní ògo ayé mi wà. Is in the hand of you, God. Oh, let me experience your miracle. Olúwa jẹ́ kí n rí ìyanu. Ìyanu tí ọmọ tí mò ń gbàdúrà fún. The miracle of that baby that I'm praying for. Ìyanu àṣeyọrí àwọn ọmọ mi gbogbo. The success of all my children. Ìyanu ìwòsàn ní àgọ́ ara mi. The miracle that's in my body. Ẹ pe orúkọ Jésù. Call that Jesus that your life should experience that miracle. Kí ayé yín kó rí ìyanu yìí. Ìyanu yìí kó di mímọ̀ fún ayé yín. Ní orúkọ Jésù. Ìyanu tí ń gbé ogun mì. Ìyanu tí ń ran ayé ẹni lọ́wọ́. Ìyanu tí ń gbèjà ayé ẹni. Ó yẹ pé orúkọ Jésù.
Olúwa, fún mi ní ìyanu yìí. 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 Olúwa, fún mi ayé mi ní ìyanu yìí. Olúwa, fún iṣẹ́ mi ní ìyanu yìí. Olúwa, fún ayé ọmọ mi ní ìyanu yìí. Ní orúkọ Jésù. Olúwa, fún ilé mi ní ìyanu yìí. Kàtólì màkó parabàdà lè sọ́ńdọ̀ blẹ̀kẹ̀tẹ̀ bò. Olúwa, fún mi ní ìyanu yìí. Ìyanu yìí kó di mímọ̀ fún ayé àwọn èèyàn yìí. Ìyanu yìí kó di mímọ̀ fún iṣẹ́ àwọn èèyàn yìí. Ìyanu yìí kó di mímọ̀. Ìyanu yìí kó fara. Let your miracle happen. Ìyanu ọmọ yẹn kó fara. Let the miracle of that baby happen. Ìyanu ìwé ìgbélú yẹn kó fara. Let the miracle of your papers to manifest. Ìyanu iṣẹ́ yẹn kó fara. Let the miracle of that job happen. Ìyanu ilé yẹn kó fara. Ìkàyà màmọ́ sàtà. Ìyanu àlàáfíà yẹn kó fara. Ní orúkọ Jésù. Let that miracle in your life happen. In the name of Jesus. Let it manifest. Ìyanu àṣeyọrí kó fara. Ní orúkọ Jésù. Ìyanu kó fara. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó fara. Ní orúkọ Jésù. Kó fara. Ní orúkọ Jésù. Kó fara. Let your miracle happen. Ní orúkọ Jésù. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ pọ orúkọ Jésù. Jẹ́ kó ṣẹlẹ̀ nú ayé mi. Let it happen in my life. Ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Don't let yes, God must restore the hope back to your life. Olúwa, jẹ́ kí èmi náà ní àṣeyọrí. Tó ń pè ní àṣeyọrí ayé, ó máa ń gbọ́ ni, ṣùgbọ́n kò tí ì ṣẹlẹ̀ rí. Ó máa ń gbọ́ pé àwọn èèyàn bímọ ni. Ó dẹ́ kí wọ́n náà rí tiẹ̀ bí. Gbọ́wọ́ nínú ẹ. Put your right hand upon your stomach. Jẹ́ kí ìyanu ọmọ ṣẹlẹ̀ nù mí, Olódùmarè. Ai makaili masaida. For those that are trusting God for the fruit of womb, I want you to put your right hand upon your stomach. Gbé ọwọ́ lẹ́nu ẹ̀. Agbára Ọlọ́run kó bà lé ọ lọ́wọ́ báyìí. Àbí tí kò máa ń ṣe agbára Ọlọ́run ló fi ń ṣèyanu o. Ṣùgbọ́n tó pé agbára Ọlọ́run ni, ní orúkọ Jésù, bó ṣe ń sọ yẹn, kí kàtáyàbà, kí ọ̀run kó gbọ́, kí àánú kó jáde sí ara rẹ̀. Ó yá, ìyanu ọmọ ṣẹlẹ̀ nú ayé mi. Let the miracle of baby happen. Ní orúkọ Jésù. Ìwọ tó bá fún Màríà ń tiẹ̀ yí kàtàyàbàgàbà tí tèmi dà, ìyanu tèmi dà? That miracle you have waited to see it, you have believed God to see it. Ìyanu iṣẹ́ yẹn kó fara. Ìyanu ìwé ìgbẹ́nu yẹn kó fara. Ní orúkọ Jésù. Agbákágbá kó di asán. Ìyanu yẹn, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Màtótótó tayaba masọ́ndò kàdàbà. Ìyanu yẹn kó fara. Ó yá, ó yá, ó yá, ó yá. Masọ́ndà gàbàgàbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa, óyá, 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 óyá. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu, ó yá, sọ bẹ́ẹ̀. Ìyanu máa Ṣẹlẹ̀ láyé wa. Ó ìyá, ó yá pé Jésù, ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa. Ìyanu, ó yá pé Jésù, ìyanu máa ṣẹlẹ̀. Olúwa, ìyanu máa ṣẹlẹ̀. Bàbá mi ò, ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyanu, mo bẹ̀ ọ́ bàbá mímọ́, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa. Ó sọ fún Jésù, ìyanu máa ṣẹlẹ̀ o, ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ó ìyá, ó yá sọ fún Olódùmarè o, ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyanu máa ṣẹlẹ̀ ní ìgbọ́, ìyanu tójú àrí, áì, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa. Ó lórí ọmọ gbogbo, ó yá, ó yá, ìyanu máa ṣẹlẹ̀ o, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyá lọ́wọ́lọ́wọ́, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tójú àrí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa. Ìyanu máa ṣẹlẹ̀. Mo gbàdúrà. Ó yẹ kéèyàn mọ ìgbà tó lọ sọ́dọ̀ Ọlọ́run àti ìgbà tó lọ sọ́dọ̀ èèyàn. You must know the difference between the presence of God and in the presence of man. Ó dá kí ìyàtọ̀ yẹn kó farahàn nínú ayé rẹ pé ọ̀dọ̀ Ọlọ́run àti ọ̀dọ̀ ènìyàn. Your life must know the difference between man and God. Ó dá kí ayé rẹ kó mọ ìyàtọ̀ láàárín ọ̀dọ̀ ènìyàn àti ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwá pátápátá, Ọlọ́run lẹ tọ̀ wá. Èmi ò mọ̀nú ọkàn rẹ tó tọ̀ wá o. Èmi ò mẹ́ni tó gbójú sókè sí, ṣùgbọ́n èmi ò lè ṣe nǹkan kan fún ọ, ṣùgbọ́n ẹni tó lè ṣe nǹkan wà níbí lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ pátápátá pátá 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 pátá, mo béèrè fún ìyanu ńlá. I ask for that miracle. I ask for that deliverance. Mo béèrè fún ìyanu yẹn ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Mo gbàdúrà pátápátá de káyé màkó brada kàtàyàbà. Gbogbo èèyàn tó wá, tó wọnú àdúrà yìí, iwájú Olúwa Ọlọ́run alààyè lẹ́wà. Ilé àkàsà táyà màkó pìlẹ̀kẹ̀tẹ̀. Ó níbi tí Olúwa bá sì wà, ìtúsílẹ̀ ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Ní orúkọ Jésù, gbogbo ogun, every battle that you have identified, the one that is in hidden, èyí tó farasin, èyí tó gbéra rẹ̀ pamọ́ tí ń ṣe ọ́ lọ́ṣẹ́, èyí tí ń dààmú ọ̀nà rẹ̀ gbogbo, ní orúkọ Jésù, àyà kó pa wọn kán jáde. Gbogbo ogun gbogbo kó di asán lónìí. Gbogbo ogun gbogbo kó di asán lónìí. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Let there be miracle ní orúkọ Jésù. Ìyanu tẹ̀ ń fẹ́, in any areas you are trusting God for it, in any areas you are believing God for it, níbikíbi tẹ́ ti ń gba Ọlọ́run gbọ́ fún, níbikíbi ọ̀nà gbogbo tí ẹ ti ń wojú Olúwa, that you are believing God to see this miracle, that you are trusting Him to experience your deliverance, ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ó yá, kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ìyanu yẹn kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Afẹ́fẹ́ ìyanu yẹn kó fẹ́ lù yìí. Eli àmàkó palopàtà lẹ́pẹ̀rẹ̀ndó tokoboa. Ọwọ́ Olúwa kó wà lára yín. Ọwọ́ ògo Olúwa kó wà lára yín. We call it out, your miracle that you have been waiting for, ní orúkọ Jésù. We call it out, the blessing you are trusting God for. A pè jáde gbogbo ìyanu tẹ̀ ń dúró dè tó yẹ kó ti ṣẹlẹ̀, ohun tó gbọ́ Ọlọ́run gbọ́ fún, ohun tó ní ìrètí nínú rẹ̀ fún. Ìlíà àlìyà kàṣàyé mọ̀kòlìmàtìdè màkàtà lòdòlìmàkú pèrèdègẹ̀bọ̀. Mo ní kí Olúwa kó yínra rẹ̀ lógo. Let Jehovah God glorify himself nínú ayé yín lónìí.
Olúwa kó gbéra rẹ̀ ga, kó yin ẹ̀ lógo, kó pa ọ̀tá lẹ́nu mọ́, kó fi ọ̀rọ̀ yín ṣe ìyanu, ọ̀rọ̀ yín kó já sí ìyanu, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Let it happen. Kó ṣẹlẹ̀, kó di mímọ̀, kó ṣẹlẹ̀, kó di mímọ̀, because you have made the Lord to be the refuge of your life. You have made him to be the refuge. Ikayamamosotoyaba. Because God, the Lord, is your refuge. Torí pé o ti fi Ọlọ́run ṣe bí àsádì rẹ lónìí. Ó yẹ rí ìyanu tí ń bẹ ń bẹ. Àmín. Sàmìlára. Ìkàdí makatayabo. Mosondo makutokotoyaba. Ikenene moko prado katele bosidia. I pray for everyone that you are here. Mo gbàdúrà fún gbogbo ẹni tó wọnú àdúrà yìí wá. And those that will listen to this prayer later on, àwọn tí ó gbọ́ àdúrà yìí, torí pé ó gbọ́, torí pé ó wà lábẹ́ àdúrà yìí, ó yẹ rí agbára Olúwa yìí. Àmín. Ó alágbádá iná yìí, ilé àtàtàtàyàwá, alánàmọ̀kọ́ pèrèkètèkètè, ilé ẹ̀dínà mọ̀ sódìà, alágbá tí ń dáàbò bo ti àwọn tiẹ̀ ní orúkọ Jésù, kó dáàbò bò ọ́. Àmín. Wọ́n tó ń wá ọmọ, that you are trusting God, Tuesday is the day. Ìkànnànàmà Olúwa, ọmọ mélòó ló ní lónìí? Ìkàdọ́bà kúṣàtà. To everyone trusting you for the fruit of the womb. Gbogbo àwọn tó ń wá ọmọ, kí ló lè ṣe, bàbá? Kí ló lè ṣe? Kí ló lè ṣe? Kí ló lè ṣe? Kí ló mo fẹ́ tó bá mọ orin yẹn, mo fẹ́ kó kọ́ ní ọ̀sẹ̀ yìí fún ọjọ́ 7. Mo fẹ́ kó kọrin yẹn: kí ló lè ṣe, Ọlọ́run mi? Kí ló lè ṣe? Tó bá jí làárọ̀, kó kọ́, tó lọ sùn, kó kọ́, kó rán létí. Ilé àdáadáa máa kó blakasàìdà. Mo fẹ́ kó kọrin yẹn fún ọjọ́ 7, kó rán Olódùmarè létí pé kò sí nǹkan tí ó lè ṣe. Àìlè nẹ́ni àṣàìdà. Ìwọ Ọlọ́run, bó ṣe tó, ó yá fi hàn lónìí. Àmín. Sàmì dáadáa. Ó lè káórí sídìkítàlíà bògàdàdíndàdà bàkúṣà délé bòkàdá vàlífẹ̀ tútẹ̀kẹlẹ̀ bọ̀. Ó gbúdọ̀ wáyé àwọn èèyàn kó máa dààmú lọ. You should not look at their life to continue to suffer. Ó gbúdọ̀ tún wáyé àwọn èèyàn kan máa sunkún lọ. Ó gbúdọ̀ tún wáyé àwọn èèyàn kan máa ké lọ. Gbogbo ẹni tó ń sọkún, gbogbo ẹni tó ń banújẹ́, gbogbo ẹni tí ìpòrúru ọkàn mú, gbogbo ẹni tó ti sọ̀rọ̀ etí nù, gbẹtọ́ pé òun ti gbà kámú, kí ló tún kù? Ní orúkọ Jésù, ó yẹ rí ìyanu Olúwa. Àmín. Ìyanu Olúwa yìí, mo pè jáde kó di mímọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé alágbára ni, agbára ń bẹ síbẹ̀síbẹ̀, orúkọ rẹ̀ kò sí padà. Everyone in any areas of your life, ikayanamako sata, upon what you are passing through, upon what is facing you, upon what is bothering your life, I command your miracle. I command your deliverance. I command your healing. I command the grace of God upon your life. Ìyanu yín kó farahàn. Ojú kó ti ọ̀tá ilé. Ojú kó ti ọ̀tá òde. Ojú kó ti ogun kò ṣeé ṣe nínú ayé rẹ lónìí. Ojú kó ti ogun kò ṣeé ṣe nínú ayé ọmọ rẹ lónìí. Ojú kó ti ogun kò ṣeé ṣe lẹ́nu iṣẹ́ rẹ lónìí. Let God put that battle to shame. Ojú kó ti ẹlẹ́gàn. Ó yẹ rí ohun tẹ́ ń fẹ́. Ṣebí kò ń ṣe ọwọ́ yẹn lẹ ti béèrè? Ṣebí kò ń ṣe ọwọ́ yẹn lẹ ti tọ̀ wá? Ṣebí ọwọ́ Olúwa ni. Ọlọ́run ayé fẹ́ rí ọ bó ṣe tó yìí. And I know that you care so much. Wọ́n pé kò sẹ́ni tó lè mú ọ sí, kò sẹ́ni tó o bá ṣe, kò sẹ́ni tó mú ọ. Tó o sọ pé o sì ṣe, ta ló wá fẹ́ mú ọ? Ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bó ṣe tó ni mo fẹ́ kó o rántí lónìí. If God choose to do it, no one can hold him. And if he choose not to, no one can hold him. He has no excuse for anybody. He has no to explanation to no one. No ẹni tó ń jìyà. He has no explanation to no one. Olúwa, kí ló tó wá fìyà jẹ mí? Kí ló tó wá fìyà? Ṣùgbọ́n he is a loving God. Mi rí ńgbà tó sọ àròyé rẹ fún. I have never seen since I have known him pé kí n sọ pé, "Olúwa, nǹkan báyìí ló ń ṣe." Pé gbẹ́nu sọ̀njọ́, stupid. Ẹ ìyàrá yẹn ló bá aláàánú ni. He will bring peace into your heart. Tó yẹ pé yẹn ló ń gbọ́, If that what you are hearing, that is you are explaining yourself to him and say, "Shut up." But ẹ̀mí Ọlọ́run kọ́ nìyẹn o. Ẹ̀mí olùtùnú ni, ẹ̀mí mímọ́ olùtùnú ni, is a comforter. I mean, his duty is to comfort you. Má worry ọmọ, ìyanu á ṣẹlẹ̀. Má worry ọmọ, ọ̀nà á là. Ẹ̀mí kẹ́mi tó bá ń sọ fún ọ pé bẹ́ẹ̀ ló ṣe máa wà, kò lè change, kí ni ò lè change o, gbàgbé, kò ń ṣẹ̀mí Ọlọ́run. The Spirit of God is here to comfort you. That's why they call it a comforter. Olùtùnú. I've never seen myself, even though he will calm you down. He will calm you down and listen, mo ń ṣe nǹkan lọ́wọ́, o lè má rí báyìí. Má worry, á ṣẹlẹ̀, wàá débẹ̀, wọ́n ṣáà máa ṣe ohun tí mò ń sọ lọ. Mi ì gbọ́ rí kó ní stupid boy, this kò lè gbé owó ẹ bẹ́ẹ̀ ló máa kú sí o. Kí ni ẹ ò lè ṣẹlẹ̀ nínú ayé ẹ, gbàgbé ẹ. Èmi Ọlọ́run mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa jìyà kú ní. Ọlọ́run is not God. Mo wá gbàdúrà lábẹ́ orí ọ̀fẹ́ tó wá yìí, ìníṣẹ́ lábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, gbogbo ẹni tó dààmú wọnú àdúrà yìí lónìí, gbogbo ẹni tó sunkún wọnú àdúrà yìí wá, gbogbo ẹni tó pé, "Ah, Olódùmarè, ó sú mi, Olódùmarè, ó ti rẹ̀ mí, Olódùmarè, mi mọ bí màá ṣe gbà mọ́," tó sì wọnú àdúrà yìí wá, gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, tó jẹ́ ìrònú ìpòrúurú ọkàn ló fi wọnú àdúrà yìí, Jésù, àwọn tó tọ̀ wá nígbà ayé rẹ, gbogbo wọn, they experience that joy, wọ́n fi ayọ̀ lọlé. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, ẹni tó ń wọ́mọ, tó ń wọ́kọ, tó ń wáṣẹ́, tí ọ̀kan pòru tó wá, ó yẹ gba ìyanu titi yín lónìí o. Ẹ gba ìyanu titi yín lónìí o. Ẹ gba ìyanu titi yín lónìí o. Ẹ gba, receive your blessing today and return with that great testimony. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, k'Olúwa kó gbé ọmọ yẹn fún yín. Ẹ gba ọmọ tí yín, rí ọmọ gbẹ́jọ́ láyé, rí ìyanu ọmọ yẹn kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó lóyún, kẹrí bí kò ní dòkú mọ́ ọ lọ́wọ́, kò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe é ní orúkọ Jésù. K'Olúwa kó ya omi ẹ sí mọ́. That water is covered by the blood. Bó bá ti mú, kó mú ìyanu jáde, kó lọ sí orísun ogun yẹn, kó parẹ́. Whatever that's in your body, gbogbo tó wà ní àgọ́ ara yẹn, kó fọ́ jáde, kó lè jáde mẹ́, kó lè jáde mẹ́. Gbogbo ẹni tó ṣàìsàn, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, àṣẹ Ọlọ́run ni, ní orúkọ lábẹ́ ogun gbogbo, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ní gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá tí ọkàn pòrú, tó ń dààmú, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ẹni tí ayé ń yọ lẹ́nu, gbogbo ẹni tó yẹ kò sí ọ̀nà mọ́, gbogbo tí ibi tí ìrètí ti sọnù, ní orúkọ tẹ̀sí wọnú àdúrà yìí wá, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yẹ ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ẹni tó ń dààmú, ní orúkọ Jésù ọmọ Ọlọ́run alààyè, ẹ gba ìtúsílẹ̀. Kó di mímọ̀ fún yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ilé ọ̀tá rẹ túká. Ai masaida, ilé ọ̀tá rẹ túká ní orúkọ Jésù. Ilé ọ̀tá rẹ túká. Ìwọ dẹni iyì, ó sì dẹni ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ó ti rí ìtúsílẹ̀ yẹn gbà. Yóò di mímọ̀ tọmọtọ, yóò di mímọ̀ lórí ọmọ ẹ. Ò ní banújẹ́ lórí ọmọ, ò ní sọkún. Ọmọbìnrin rẹ ò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Ọmọbìnrin ẹ kò ní sọnù mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ẹni tó bá ń béèrè fún, lórúkọ Jésù, wọ́n fi tiwọn di o. Ẹnikẹ́ni tó bá ń béèrè fún, wọ́n fi tiwọn di. Ó ní àrígíṣẹ́gi ni orí ara ẹ̀ ní fi ń gbé. Bẹ́ẹ̀ ni, ó ní ẹni tó bá gbẹ́ kòtò ní ó jì sí kòtò rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá béèrè fún, ní orúkọ Jésù, yóò fi tiwọn di o ní orúkọ Jésù. Ó ní, "I will give men for your own life." He said he's going to give men for your own life. Á fi ẹ̀mí àwọn èèyàn fún títí ẹ. Làtọ́lì màkàtàyàbá, gbogbo àwọn ẹ̀mí òkùnkùn, ìkàlẹ̀ màkàtòlì màkàtẹ́, ní orúkọ Jésù, wọ́n fi ara wọn di, wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn, wọ́n sì jẹ ara wọn, wọ́n dẹni ìṣelógo.
Ó sì dẹni yìí, ò ní banújẹ́, ò ní sọ ohunkóhun nù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ò ní banújẹ́, ò ní sọ ohunkóhun nù ní orúkọ Jésù. Ohun tí Olúwa gbélé ọ lọ́wọ́, ò ní banújẹ́, ò ní sọ ohunkóhun nù. Ààbò dájú lórí ẹ̀. Kò ní ṣìrìn, kò ní lọ ìrìn àjò, kò ní ṣìrìn, kò ní ṣìrìn ní ìrìn àjò. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé ní Tuesday tó ń bọ̀ ní àdúrà wa bẹ̀rẹ̀, and that Tuesday tó ń bọ̀, that Tuesday that is coming, we're going to fast. And I told us that, and we're going to do that every Tuesday that is coming, like every Tuesday that is coming. So like Tuesday next week, we'll probably do this prayer and also wait for another prayer. So till we have the morning like so. So let's see how it's going to work out. But and I see that Lord Jehovah God will do great things in our life. In lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún gbogbo in any areas that you have been a blessing, helping the work of God, lifting the work of God up. Let Jehovah God lift you up and do great for you. Gbogbo tẹ̀ tí ń ran iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ó ràn yín lọ́wọ́. Kó Olúwa kó ṣoore inú ayé, kójú má ṣe tì yín, kẹ́ má ṣe dẹni ẹ̀gàn, kẹ́ má ṣe dẹni rẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù la wa kó bá yín gbé o, kẹ́ ẹ pọ̀ sínú gbogbo eléyìí tó Olúwa ṣe inú ayé yín, kó di mímọ̀ fún yín. Let it manifest and let it return with a testimony. When your testimony shall manifest to you. In Jesus' name we pray. Amen. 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 Thank you for being here. God bless you. Bye bye. See you. Bye bye. See you tonight. See you soon. Bye bye. Jesus. Ó ṣé Jésù. Olóore.